Ẹ̀yin bọ́bọ̀.
Báwo ni?
Fine, sir.
Ah, má kúnlẹ̀ fún mi, ìdọ̀bálẹ̀ ò ń ṣe wà.
Ìyẹn ìwọ náà.
Ó wà okay.
Wà pa, sir.
Excuse me. Hello? Jọ, kí ló dé tó ń disturb mi ná? Ṣé mi ò sọ fún ẹ pé máa fún ẹ lówó ẹni? Mo ní kò sí network lórí fóònù mi, kò sí íńtánẹ́ẹ̀tì mi, ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dà pé GT Bank ni àbí Fidelity.
Ẹnu pọ̀.
Ó mọ̀ pé lórí burúkú ni wọ́n. Ìwọ gan má ṣe bí wèrè náà, ó dẹ̀ jẹ́ máa fún ẹ, máa fún ẹ. Má pa mí jáde.
Ẹ̀yin ó padà bàjẹ́ lójú pálí ni. Ẹ̀yin kẹ̀.
Yeah.
Ṣé kò sí problem? Kí ló ṣẹlẹ̀?
Ní ọmọ wèrè kan ni mo fẹ́ fún ₦50,000, ó dẹ̀ ti fẹ́ pa mí látàárọ̀, kò dẹ̀ sí network lórí fóònù mi.
50,000?
Ah, Yes.
50,000. Embarrass yín. Baby, Joshua lè bá mi ṣe 50,000 yẹn fún daddy.
Má bàa bọ̀.
Tí network bá ti dá, wọn máa ṣe fún ẹ.
Bábí òfò, bábí tí orí nǹkan jẹ.
Just 50,000.
Ẹ bọ̀, báwo ló máa ní kí àná taṣẹ̀ mi ti ṣe fifty thousand? Ṣé mo lè ṣe ni?
Daddy, ẹ má worry, ó máa ṣe fún yín. Ó máa ṣe fún yín.
Ah, ẹ má worry, sir. Àná la jẹ́, sir. Ọmọ yín la fẹ́ fẹ́. Ẹ jẹ́ àṣẹ dáadáa sí yín. Yes, sir. Báńkì wo lẹni ẹ̀ ń lò, sir?
Ilé máa fẹ́ tẹ bàkí mọ́ni ní ìmúrógò.
Fidelity náà ni.
Ẹ bá mi pè, sir.
Bàbá yìí ti ṣìgbé.
071.
Okay, 071.
55321.
55321.
7.
7. Okay, sir, ó ti gbé wá. 50,000.
Bẹ́ẹ̀ni. Jọ, kí lorúkọ ẹ?
Aláyàndé Azeez.
Ó ti tán.
Ó ti gbé wá.
Ọ̀tún ti já àrẹ lọ́dún yìí náà.
Ó ti send ẹ̀.
Ó ṣe gan, mo appreciate.
Ó ti lọ, sir.
Ẹlẹ́sìn mọ̀ nìyẹn wọ́n.
Ah, so ìwọ, iṣẹ́ wo ló ń ṣe?
Ẹyẹ ni mí.
Actually, sir, Content creator ni mi, so a máa ń ṣe díẹ̀ díẹ̀.
Ẹ̀yin bọ́bọ̀.
Content creator, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn tó máa ń ṣe skit sàn, daddy.
Bẹ́ẹ̀ni, a máa ń ṣe skit.
Ah, lórí social media.
Bẹ́ẹ̀ni, àwa la ní social media, sir.
Ta ló ń rẹ wá?
Iṣẹ́ tó dẹ̀ ń ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ni.
O ò ṣe nǹkan míì?
Iṣẹ́ yẹn ò gbà wá láyè láti ṣe nǹkan míì ni, sir.
Ah, ok.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ feel pé iṣẹ́ yẹn máa tọ́jú ọmọ mi báyìí?
Àtọ́lọ́run bá ti dá wa lóhùn àdúrà tá a ti débi gíga, kò sí nǹkan tá a lè ṣe.
Ọlọ́run kọ́, Ọlọ́run yàtọ̀ sí ọmọ mi. Mo tọ́ ọmọ pẹ̀lú owó ni, Ọlọ́run kọ́ ló máa ń tọ́. Ṣé iṣẹ́ yẹn lè tọ́jú ọmọ mi? Ẹ kọ̀ láì láti máa fail exam láàárọ̀ kùtùkùtù, ó ti ń fail. Ṣé iṣẹ́ ẹ lè tọ́jú ọmọ mi lọ́nà? Ṣé Ọlọ́run ló bá ń bímọ ni?
Daddy, ó máa try.
Ọ̀fẹ́ jèrè ni.
No, èmi náà mo ti ń tọ́jú ẹ̀ bọ̀, sir.
Ta ni ẹ?
Ìwọ ló tọ́jú ẹ̀ tó di báyìí?
No, gbogbo ìgbà tó wà ní school, àwa là ń náwó fún un, à ń fún lówó, à ń róúnjẹ fún un.
Ok, èmi ò fún lówó, àbí? O mọ̀ ọ̀rọ̀ sọ, bó ṣe kọ́ ẹ ń lé ẹ̀ nìyẹn, wèrè. Ó wá tọrọ ọmọ o, first time tó máa meet mi, bó ṣe ń sọ̀rọ̀ rèé.
Be calming down for me, okay?
Ok, kò sí wàhálà.
You no need to rush me, okay?
Ah, mọ́tò wo ni rẹ̀ ń lò?
Imagine.
Àwọn Ọlọ́run ò tí jogún mọ́tò fún mi, sir.
Àríkà.
But mo ṣì máa ní lọ́jọ́ iwájú, future mi bright, sir.
Future ẹ bright?
Àwọn bright gan, bẹ́ẹ̀ ni, sir.
O ò ní mọ́tò?
Ọlọ́run ò tí fún mi ń sìn, but àsìkò yẹn ṣì ń bọ̀, sir.
Wọ́n á wú lẹ́nu.
Ok, dúró o.
Ikú lọ fi ṣeré.
Bóyá lọ ń rò pé bóyá mò ń sọ̀rọ̀ nípa Bugatti, because èèyàn máa ń bẹ̀rẹ̀ láti bí kékeré ni. Bugatti kọ́ mo ń sọ, mi ì dẹ̀ sọ Rolls Royce. Mò ń sọ̀rọ̀ bíi Porsche 911, Audi AS, RS.
Sorry, sir, mi ì tí ní Corolla gan. Ẹ má bínú, sir, mi ì tí ní Corolla. Ẹ wá ní kí n lọ ra Porsche.
Ah! Orí ti gbóná wá.
O ò ní Corolla?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, ọmọ ní ìbájọ́ ní àbáyọ. Ok, so Ọlọ́run ṣáà ló ṣáà fẹ́ fi bọ́mọ mi, àbí?
Ẹ bá yá, àjọ máa forítì ni, àforítì ni ó ní ilé ayé, sir. Ẹ ká jọ forítì débi kan. So tájọ́ bá ti gbàdúrà wa, àjọ máa sanjọ́ fún yín ni, sir. Ẹ já fẹ́ ọmọ yín.
Bọ́ síbí, bọ́ síbí.
Ẹ sir.
Ok, o fẹ́ fẹ́ ọmọ mi?
Mo fẹ́ fi ṣaya ni, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà.
Kò í sí o.
Bẹ́ẹ̀ ni, sir.
Tẹ bá ń bọ̀ lọ́jọ́ yẹn, jọ̀ọ́, nítorí ọlọ́mọ kò fẹ́ béèrè ni o, because kò yé mi. Bí mọ́tò mélòó lẹ máa gbé wá? Irú mọ́tò wo? Ibo ní ilé ẹ wà? Ibo lẹ ń gbé?
Wọ́n fi máa fi oppress mi.
Actually, sir, mi rò pé bóyá ká má ṣe ní aláriwo. A kò lè ṣe bóyá bíi parlour wedding.
Àrè.
Ṣé wọ́n ló máa determine tí mo fẹ́ fún ọmọ mi? Mo láláriwo mo fẹ́ fọ́lùmọ́ mi. Kí ló kún ẹ pẹ̀lú parlour wedding?
Bí tágbára mi
Aláriwo o ń tágbára ẹ ká nìyẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Ìwọ ò tí ì rọkọ̀ fẹ́, orí ẹ̀ ò dá.
Wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ jẹun.
Ah, yes sir, ẹ ti ń lọ ni. Daddy, ẹ wà, ẹ wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wà, ẹ ti ń lọ ni, sir.
Ẹ̀hẹ́n, mo ń lọ.
Àwọn dàgbẹ́ ìfọwọ́ sí wedding yẹn.
Nínú ilé ó lé.
Ẹ̀mi ò fọwọ́ sí. Ṣé kò jọ pé mo fọ? Ṣé ó jọ pé mo fọwọ́ sí báyìí?
Ẹ bẹ́ẹ̀, òun náà ni mo ṣe pè yín padà, sir.
Ẹ kí ló pè mí padà fún?
Ẹ few moments ago, ẹ yáwó lọ́wọ́ mi, sir. Mi lè pàdánù ọ̀nà méjì.
It's okay.
Ó tún ti zẹ o.
Oh.
Kí ló ṣe wọ̀? Ṣé kí n pàdánù ọ̀nà méjì ni mo yá wọn?
Will you shut up?
Ló burúkú.
So ìtòrò yá mi ₦50,000.
Ẹ jù yẹn lọ, daddy, ẹ bá mi tẹ̀ padà.
Ó dẹ̀ fẹ́ fẹ́ mi. Do you know how big I am?
Torí ẹ̀ náà mo ṣe ń bí yín pé kẹ́ bá mi tẹ̀ padà, ẹ ní bínú ni sà. Ẹ ti ní mi lè fẹ́ ọmọ yín ó jù mí lọ.
À ń kan mí o.
Ẹ jẹ́ 50,000 mi mọ́lẹ̀.
Ẹ sí òfò.
Ok, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Yẹn wò ó bí mi ò ní network, so a máa sọ̀rọ̀ later.
Ẹ wá sà, tẹ́ bá ní network, máa bá yín transport náà. Kí ló ṣe wọ̀? Ṣé kí n fi tijú kárùn ni?
Wèrè ti ṣẹlẹ̀.
Wọ́n ní mi tọ́jú ẹ̀ níta ni. Mi ìbú wọn náà. Ah, wọ́n ní mi ò lè fẹ́ mọ wọn, ṣé kí wọ́n ti jẹ owó mi mọ́lẹ̀ ni?
Àwọn nǹkan mi.
Tẹ́ bá ní network, máa bá yín transport. Ẹ bá mi tẹ̀ sí òpè kẹ́lẹ̀ fi charges sórí ẹ̀ kí n máa lọ.
Kò í sí o.
Ọmọ yín ò ṣe fẹ́ nìyẹn.
Wàá tán kí n tán, wàá tán
Máa transport fún yín, ẹ dẹ̀ ṣí app yín, ẹ bá mi tẹ̀ sí òpè sà.
So ó yà pé.
90 44 ẹ̀yà 74 80 91. Ó ti gbé wá, òun nìyẹn sà.
Ẹ ló ṣe ti dáhùn.
Ẹ sọ, ẹ bá mi fi charges sórí ẹ̀ náà, wọ́n máa yọ owó. Ẹ fi charges sórí ẹ̀ sẹ́, wọ́n máa àwọn báńkì máa gba charges, ẹ bá mi tẹ charges.
Hold on, màá fi sense.
Oníṣẹ́ ni ẹ, olóòórùn ni ẹ.
Ọ̀rẹ́kùn méjì ti bínú
Ẹ bá fi charges sórí ẹ̀ náà.
Ọ̀rẹ́ ni tó gbé wá.
Ó lè embarrass mi olóòórùn.
Ẹ ti tẹ send sẹ́, ẹ ti tẹ send.
Mo ti tẹ send.
Ẹ jẹ́ wọn ṣẹ̀ṣẹ̀.
Ṣé èmi ló ń bá wí?
Ah,
Bàbá wo ló pè mí? O tí wọ́n gba charges ó lè ó ti kó lé mi.
Lórí owó mi. Lórí Lórí owó mi.
Ìta fájì mo dàgbà sí, kò ní dá fún yẹ ẹ. Olórí burúkú. Ẹ bá ti réyàn níbi tí bíríkì wọn ti ń ṣàìyàn, ẹ máa rò pé bàbá gidi mi. Olórí burúkú bàbá ni mí. Màá nú ẹ bàjẹ́ tó bá bí wọ̀dà kó tún múrò ẹranko ìwà bá mi. Dáadáa, kò ní dá fún yín.
Àṣejápà lẹ gbé síkùn ẹ láwọn o.